Ọ̀rọ̀ Olúwa láṣálẹ́ yìí. Ẹ jẹ́ kí a lọ sí inú ọ̀rọ̀ Olúwa ní àṣálẹ́ yìí. Kí Ọlọ́run fẹ́ bá wa sọ̀rọ̀ láti inú ìwé rẹ̀. Ní ẹ jẹ́ ká lọ sí Samuel, 1 Samuel chapter 17. A ka ẹsẹ̀ mẹ́ta péré láti gba àdúrà nítorí a ní lo àkókò púpọ̀ láṣálẹ́ yìí. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, iṣẹ́ tún bẹ̀rẹ̀ ní ọ̀la. Ẹ jẹ́ kí a lọ ka ẹsẹ̀ mẹ́ta péré. First Samuel, Samuel kínní, orí 17, ìkẹtàdínlógún. First Samuel 17, ẹsẹ̀ 38, 38 to 40. Ibi mẹ́ta yẹn péré ni à ló gbogbo alámọ̀ ìtàn yẹn, ká kàn mú àdúrà jáde ńbẹ̀, ká fi yin Ọlọ́run lógo ni. Ó ní Sọ́ọ̀lù sì fi gbogbo ìhámọ́ra ogun rẹ̀ wọ Dáfídì, ó sì fi ìbòrí ìdè kan bò ó ní orí, ó sì fi ẹ̀wù tí a fi irin ìdárọ̀ pẹlẹbẹ pẹlẹbẹ ṣe wọ́n. Dáfídì sì di idà rẹ̀ mọ́ ìhámọ́ra rẹ̀, ó sì gbìyànjú láti lọ, òun kò ṣáì tí ì dán wò. Dáfídì sì wí fún Sọ́ọ̀lù pé, èmi kò lè rú wọ̀nyí lọ, nítorí pé èmi kò ì dán wò. Dáfídì sì tú wọn kúrò ní ara rẹ̀. Òun sì mú ọ̀pá rẹ̀ ní ọwọ́ rẹ̀, ó sì sa òkúta márùn-ún tí ó jọ̀lọ̀ nínú odò, ó sì fi wọ́n sínú àpò olùṣọ́ àgùntàn tí ó ní, àní sínú àsùnwọ̀n. Kànnàkànnà rẹ̀ sì wà ní ọwọ́ rẹ̀, ó sì súnmọ́ Fílístínì náà. Kí Ọlọ́run kó bùkún kíkà ọ̀rọ̀ sí àárín wa ní wákàtí ọ̀wọ̀ ní orúkọ ti Baba, lórúkọ ti Ọmọ, lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Ọba tó ń gbé ọ̀rọ̀ rẹ̀ ga, kí ó wá gbé ọ̀rọ̀ rẹ̀ ga nínú ayé wa ní wákàtí ọ̀wọ̀ yìí, kó bù sí ọ̀rọ̀ rẹ̀, kó jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ní ìtumọ̀, kí ó jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ gbinlẹ̀, kó rinlẹ̀, kó tún ayé wa ṣe ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìṣítí ráńpẹ́ nínú ọ̀rọ̀ Olúwa la rí kà ní pé Dáfídì jẹ́ ènìyàn tí ó fi ara rẹ̀, ó jọ̀wọ́ ara rẹ̀ láti bá Gòláyàtì jà. Kí ni ọmọ kékeré fẹ́ ṣe níwájú Gòláyàtì? Ṣùgbọ́n Dáfídì kò wá ní orúkọ ẹnìkọ̀ọ̀kan, ó wá ní orúkọ Ọlọ́run Elédùmarè, ọba tí ó wà pẹ̀lú àwọn Ísírẹ́láìtì, tí ó mú àwọn Ísírẹ́láìtì kúrò nínú ìgbèkùn tó wà ní Egypt. Ìgbẹ́kẹ̀lé Dáfídì lélẹ́yìí. Ọlọ́run tí ó ní, ó fi ṣe ràbàtà níwájú ogun tí ó wà níwájú ẹ̀. Ibi tí mo fẹ́ kí a lọ ní àṣálẹ́ yìí, Dáfídì kò fi ojú yẹpẹrẹ mú Ọlọ́run rẹ̀. Ó ṣe Ọlọ́run rẹ̀ ràpàtà, ó ṣe Ọlọ́run rẹ̀ ní gidigba.